Gbajúgbajà àgbà oníròyìn tí ó ní iléeṣẹ́ ìwé ìròyìn Ovation, èèyàn Délé Momodu, tí ó tún ti fi ìgbà kan du ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà rí, ó mà ti sọ̀rọ̀ lórí ètò ìdìbò ààrẹ ọdún 2027. Bẹ́ẹ̀ ló ti tú àṣírí lórí ipò ààrẹ tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ọlọ́lá jùlọ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé tó ń dù, èyí tí Délé Momodu jẹ́ kó di mímọ̀ pé àṣírí wà lẹ́yìn ẹ̀ àti pé ọgbọ́n òṣèlú ó ní ìgbésẹ̀ tí Mákindé fẹ́ gbé láti díje du ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP náà. Ẹ rántí pé ọmọ ẹgbẹ́ òṣèlú PDP náà ní Délé Momodu nígbà kan, pàápàá bó tún ṣe jẹ́ agbẹnusọ ẹgbẹ́ ìpolongo ìdìbò igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí tó jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, èèyàn Alhaji Atiku Abubakar. Lásìkò ìpolongo ìdìbò ọdún 2023, Délé Momodu gan ló jẹ́ agbẹnusọ ìpolongo ìdìbò Àtíkù, tó jẹ́ pé òun ló ń gbẹnu Àtíkù sọ̀rọ̀. Nígbà tó sì yá tí ìjà tó ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP, tí Alhaji Atiku Abubakar tó ti kọ̀wé fipò sílẹ̀ kúrò nínú ẹgbẹ́ náà lọ́sẹ̀ mélòó kan sẹ́yìn, tó ti fẹ́ lọ sínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, níṣẹ́ ni Délé Momodu náà ìlú náà ló ti kọ̀wé fipò sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP, tó lóun ò ṣẹgbẹ́ mọ́, tó sì jẹ́ pé ibi tÁtìkù bá ń lọ lọ̀pọ̀ èèyàn gbàgbọ́ pé òun náà yóò lọ. Ṣá o, níbi tọ́rọ̀ dé dúró báyìí, pẹ̀lú bí ìròyìn ṣe ń lọ wípé gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ó múra láti díje du ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú PDP, kódà tó jẹ́ pé láti ìbẹ̀rẹ̀ ọdún yìí ó ní ìpolongo ó ti bẹ̀rẹ̀ láàrin àwọn ọmọlẹ́yìn ẹ̀ àti àwọn alátìlẹ́yìn ẹ̀ káàkiri Nàìjíríà, èyí tó jẹ́ kí wọ́n máa ṣe àwòrán ìpolongo èyí tó lóyìnbó ń pè ní pósítà. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, Délé Momodu jẹ́ kó di mọ̀ pé ẹ̀ẹ̀tànjẹ òṣèlú lásán ni. Ó ní Tinubu náà ní gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní olóṣèlú ẹgbẹ́ òṣèlú PDP yìí, ó lè tó pọ̀jù nínú wọn, ó ní Tinubu náà ni wọ́n ń ṣiṣẹ́ fún. Délé Momodu jẹ́ kó di mọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti gbàkóso gbogbo ẹgbẹ́ òṣèlú PDP pátápátá báyìí. Ó lẹ́ni tó sì ń lò òun ni mínísítà rẹ̀ tó jẹ́ mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá, tó tún jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Rivers, ìyún Nyesom Ezenwo Wike. Ó ní òun gan ìlú ń pàṣẹ lábẹ́lẹ̀ fáwọn gómìnà ẹgbẹ́ òṣèlú PDP. Ó ní ìdí eléyìí ìnáwó fi ní ààrẹ wọn, olùdíje ààrẹ wọn gbọ́dọ̀ jáde lápá gúúsù Nàìjíríà, Southern Nigeria. Ó náà ti mọ̀ wípé kò sí olùdíje kan tó lè jáde ní ẹgbẹ́ òṣèlú PDP lápá gúúsù tó lè dá Tinubu nù, àfi olùdíje tó bá wá láti apá ilẹ̀ Haúsá. Délé Momodu wá jẹ́ kó dì í mọ̀ pé gbogbo ìgbésẹ̀ táwọn gómìnà ẹgbẹ́ òṣèlú PDP ń gbé lásìkò ìpápá Mákindé, ó ní ọwọ́ lọ́wọ́ Ìsọ̀, òun lòun Jákọ́bù ni, èèyàn pé iṣẹ́ ọwọ́ Wike lábẹ́lẹ̀ ni, àti wípé Tinubu ni gbogbo wọn ṣiṣẹ́ fún, nítorí tó dóun lójú pé àti PDP àti APC o, Tinubu ni yóò jẹ́ olùdíje wọn lọ́dún 2027.